Mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ó máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọ́ sọ. Lórí ọ̀rọ̀ lẹ́nu. Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló láṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o.
Ẹ jẹ́ kí a kíra wa kalẹ̀, ẹ jẹ́ kíra wa káàsán, ká kíra wa káàárọ̀, ká kíra wa kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ti láǹfààní àti máa wò mí. Ẹ má bínú, àṣà ọ̀pẹ́ ló kó bẹ́ẹ̀ rí. Mo mọ̀ pé ojú gbogbo wa ti wà lọ́nà, ọkàn gbogbo wa ti wà lọ́nà, ara ọmọ wa ṣòṣò bẹ́ẹ̀ ni yóò máa ṣe wá bí ká ti bára wa sọ̀rọ̀, bí ká ti mọ ibi tí nǹkan dé dúró. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ògo ni fún Ọlọ́run. Ìdí ni wípé gbogbo nǹkan ń bẹ ní ìkáwọ́ ẹ̀. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin, ọ̀rọ̀ olóyè Sunday Igboho, òun náà lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àárọ̀ àná nìròyìn kàn wá wípé wọ́n ti mú olóyè Sunday Igboho. Àwa bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri. Ṣóòótọ́ ni, ṣirọ́ ni, báwo ló ṣe ṣẹlẹ̀, ọ̀nà wo ló gbà wáyé, orí ibi tá a dé ni kí lọ́nà àbáyọ. Kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́ wípé lóòótọ́ ni wọ́n mú olóyè Sunday Igboho. Kì í dẹ̀ ṣe àhesọ ọ̀rọ̀ wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú olóyè Sunday Igboho, bí kì í ṣe orílẹ̀-èdè Benin, ìyẹn Benin Republic lẹ́gbẹ̀ẹ́ wa nísàlẹ̀ ń bí yìí. Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ làwọn èèyàn ti gbé káàkiri, especially lánàá A rí oríṣiríṣi lórí social media. Àwọn kan ní wọ́n ti fi olóyè Sunday Igboho sílẹ̀, ó ti wà lọ́nà Germany. Kódà wọ́n ṣí àfọ́tò ẹ̀ lórí ẹ̀rọ ayélujára níbi tó ti wà nínú plane. Mo láǹfààní àti sọ pé picture yẹn kì í ṣe picture tàná, kì í ṣe tòní, kò ń ṣe recent picture. Ó kàn wá jẹ́ ìyàlẹ́nu fún yàn ibi tí ọ̀rọ̀ ìròyìn ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ń tá a fẹ́ jẹ́ ńgbà míì, a máa ń jẹ́ kó ṣàgbà ń tá a fẹ́ jẹ́, àti wá gbàgbé pé Ọlọ́run ní sọ ní di nǹkan. Ìdí ni pé ká gbéròyìn òfegè, ká gbéròyìn tí kì í sòótọ́, kò lè gbé wa débì kankan. Àwọn èèyàn kan máa dédé wà nínú yàrá kan, wọ́n sì máa sọ tí ń ṣẹlẹ̀ lójú ogun. Wọn ò léèyàn lójú ogun tí ń jábọ̀ fún wọn o, ṣùgbọ́n wọ́n máa sọ̀rọ̀ bí ẹni páwọn gangan wà ní war front. Irú ilé kù díẹ̀ káàtó. A sọ fún gbogbo àwa táwa lórí social media pé ká take it easy, dẹ́dẹ́ mìíràn ọ́ bí àṣà egun. Ntọ́hàn tó sì dájú ni wípé olóyè Sunday Igboho sì wà ní orílẹ̀-èdè Benin, ìyẹn Benin Republic. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ń sapá, wọ́n ń sagbára láti dúnàdúrà pẹ̀lú orílẹ̀-èdè Benin pé kí wọ́n yọ̀ǹda olóyè Sunday Igboho fún àwọn láti máa mú bọ̀ ní Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo wa la jọ mọ̀ wípé ẹ̀mí olódi olóyè Sunday Igboho wà nínú ewu tó bá wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ìdí ni wípé kò sí ètò ààbò tó péye fún un, kò ní sí ìtọ́jú tó péye fún un. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní tọ́jú ẹ̀ dáadáa because a jọ mọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà dáadáa wípé wọ́n ṣàpọ́nlé àwọn adàlúrú, àwọn ajínigbé, àwọn aṣekúpani, àwọn ají akẹ́kọ̀ọ́ gbé. Wọ́n ṣàtìlẹ́yìn fún wọn ju ẹni tí bá ń pè fún òmìnira tàbí tí ń jà fún òmìnira àwọn ẹ̀yà rẹ̀ lọ. Mo fẹ́ lè sọ pé kì í ṣèjọba tí ń bẹ lóde nìkan ni kò fẹ́ ẹ̀yà tó fẹ́ yapa kúrò lára wọn, ṣùgbọ́n òfin àjọ àgbáyé ó fààyè sílẹ̀ fún self-determination, eléyìí tó túmọ̀ sí pé ìjọba àdáṣe fúnra ẹni. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń rí olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ọ̀daràn, wọ́n ń ṣàpèjúwe ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀daràn, gẹ́gẹ́ bí adàlóró. Ṣùgbọ́n gbogbo ìran Yorùbá mọ̀ wípé agbẹnusọ, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, olùfẹ́ òmìnira ni olóyè Sunday Igboho. Eléyìí ló wá fà á tá a fi ń ké tantan fún ìjọba orílẹ̀-èdè Benin wípé kí wọ́n má yọ̀ǹda olóyè Sunday Igboho fúnjọba Nàìjíríà on anything. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò ní agbára láti mú Chief Sunday Igboho kúrò ní orílẹ̀-èdè Benin. Kennedy, ìdí ni wípé kì í ṣe torí ẹ̀ṣẹ̀ Nàìjíríà tàbí péjọba Nàìjíríà ní àwọn ń wá ni wọ́n ṣe mú lórílẹ̀-èdè Benin. Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n mú olóyè Sunday Igboho fún. Ní tí wọ́n mú olóyè Sunday Igboho fún, ní tí wọ́n lè yanjú parí lórílẹ̀-èdè Benin ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò gún ìjọba Nàìjíríà lápá, bẹ́ẹ̀ ni kò gún wọn lẹ́sẹ̀. Ọ̀nà láti dá olóyè Sunday Igboho sílẹ̀, ọ̀nà láti ṣèrànlọ́wọ́ fún wọn, ó wà lọ́wọ́ púpọ̀ nínú wa. Ọ̀rọ̀ owó kọ́ là ń sọ, no. Ṣé mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní kọ̀ láti ná iyekíye lórí nǹkan tí wọ́n bá ń fẹ́. Oríṣiríṣi ọ̀nà Ni wọ́n lè gbà láti negotiate pẹ̀lú orílẹ̀-èdè Benin? Àkọ́kọ́, tẹ́ bá wò dáadáa, ẹ máa rí i pé orílẹ̀-èdè kékeré ní Benin Republic. Ẹlẹ́ẹ̀kejì, wọn ò kì í ṣe orílẹ̀-èdè tó lépo bíi tiwa. Kí ni nǹkan àmúṣọrọ̀ wọn? Wọ́n ní seaport. Seaport tí wọ́n ní òní wọ́n ti ń fi ń kó àwọn nǹkan kan wọlé. Lára nǹkan tí wọ́n ń kó wọlé ní àlòkù mọ́tò látòkè òkun tá à ń pè ní tòkunbọ̀. Lára tí wọ́n ń kó wọlé ní ìrẹsì. Lára tí wọ́n ń kó wọlé ní nǹkan tútù bíi ẹja, bíi tọ́kí. Lára nǹkan tí wọ́n ń kó wọlé ní òróró. Lára tí wọ́n ń kó wọlé ní àwọn aṣọ àlòkù, àwọn bàtà àlòkù àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá wà wò dáadáa, orílẹ̀-èdè tó ń patronize wọn jù, tó múlẹ̀ tì wọ́n dáadáa jù, orílẹ̀-èdè Nàìjíríà ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé omi àkùrọ̀ wa ni wọ́n fi ń sanra. Ìwọ̀nba ọjà tí wọ́n ń rà láti Kútọ́nù everyday ní Nàìjíríà, kíjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó tó dé, ó kù ní kèrémí. Rice wọn là ń jẹ, òróró wọn là ń lò, turkey wọn la fi ń ṣènáwó. Ibẹ̀ la ti ń kó tòkunbọ̀ wọlé lọ́pọ̀ yanturu. Ìjọba Muhammadu Buhari ó gégi lẹ́yìn wọn nípa títí border lélẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀nà àti dúnadúrà pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin ọ̀yọ́ọ̀lẹ̀ fúnjọba Nàìjíríà. Wọ́n lè fowó tù wọ́n lójú, wọ́n lè fi àdéhùn lórí irọ́ tù wọ́n lójú. A ṣe báyìí, a ṣe báyìí, tètò ọrọ̀ ajé yóò fi gòkè. Wọ́n wá lè gbà tí wọ́n fẹ́ gbà tán kán dojú àdéhùn délẹ̀. Ìjọba Nàìjíríà lónìí yẹn, wọ́n dẹ̀ mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Benin wọn ò lágbára táwọn. Ìjọba orílẹ̀-èdè Benin, a rí wọn gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó lè gbàbọ̀dè tàbí orílẹ̀-èdè tó lè gba rìbá, ṣùgbọ́n orílẹ̀-èdè yìí ní nǹkan ìdánimọ̀ kan. Kí ni ìdánimọ̀ orílẹ̀-èdè Benin? Ò ní pé wọ́n máa ń fẹ́ fìdí òtítọ́ múlẹ̀. Olóyè wọn ní ìkórìíra kankan pẹ̀lú olóyè Sunday Igboho, kò dẹ̀ kàn wọ́n ohun tí ó bá ní pẹ̀lú ìjọba Nàìjíríà. Ohun táwọn fẹ́ mọ̀ ni wípé ṣé èèyàn burúkú ni olóyè Sunday Igboho àbí èèyàn dáadáa ni? Ìdí nìyí tí mo fi ní ohun tí gbogbo wa lè ṣe ó wà dáadáa láti ran ajìjàngbara, aṣíwájú wa, olùfẹ́ aláìní, olùgbèjà ọmọ òrukàn, olóyè Sunday Igboho lọ́wọ́. Màá fi oríṣiríṣi nọ́mbà síta, màá dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ email address síta tẹ́ máa máa send àwọn messages sí. Àwọn messages tẹ́ máa send síbẹ̀ ni láti sọ fún orílẹ̀-èdè Benin wípé olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn, ó ń gbèjà àwọn èèyàn rẹ̀ tí àwọn afẹ̀míṣòfò ń fi ẹ̀mí wọn ṣòfò, tí àwọn aninilára ń nilára, wọ́n ń pa àwọn àgbẹ̀ sóko, wọ́n ń fipá bá àwọn obìnrin wa lò pọ̀, ìjínigbé níbí, ìjínigbé lọ́hùn-ún. Àwọn àlàyé wọ̀nyí la máa send gẹ́gẹ́ bí email sáwọn email address yẹn àtàwọn numbers tí màá fi síta, because ibi tí ìjọba orílẹ̀-èdè Benin dúró lé òní wípé àwọn fẹ́ verify. Ntọ́hàn tó dájú ni wípé wọn ò ní yọ̀ǹda olóyè Sunday Igboho fún wọn gẹ́gẹ́ bí òfin ṣe tó. Ìdí ni pé ṣé olóyè ṣẹ̀ sí òfin wọn níbẹ̀? No. Tí ó bá ti rí bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ tá a bá ti sọ fún wọn wípé ẹ̀mí olóyè wà nínú ewu, tí wọ́n bá dá padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, ká fi oríṣiríṣi nǹkan ṣàkàwé. Ọ̀rọ̀ ní bámokómorò wá, ọ̀rọ̀ ní fa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́. Ẹ já wo àpèjúwe tí Nnamdi Kanu, orílẹ̀-èdè Kenya ni wọ́n ti mú wá, kò mọ̀ títí tó fi dé Nàìjíríà. Tẹ́ bá wo arákùnrin yẹn dáadáa, ẹ rí i pé wọ́n ti damage ẹ̀. Now, àjọ àgbáyé wọ́n nígbàgbọ́ nínú self-determination, and fortunately orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ECOWAS country kan náà wọ́n nígbàgbọ́ nínú self-determination. Ṣùgbọ́n mistake táwọn ìjọba ń ṣe ni wípé wọn ò kì í mọ̀ wípé àkókò ooru báyìí máa dé táwọn èèyàn máa dìde lọ́tún lọ́sì pé àwọn fẹ́ jà fún ẹ̀tọ́ àwọn, àwọn fẹ́ jẹ gàba lórí nǹkan ìní àwọn, àwọn fẹ́ ṣàkóso lórí nǹkan ìní àwọn. Why? Ìdí ni pé ilé ìjọba, ipò òṣèlú, ipò adarí, ó dàbí oyin ni tó jẹ́ pé àwọn tí bá ń la, àwọn tí bá ń jẹ, wọn ò kì í fẹ́ kókó lẹ́nu wọn. Yẹn túmọ̀ sí pé kò sẹ́ni tó máa wà nílé ìjọba tí yóò fẹ́ kúrò. Ẹ wo lóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ fákàwé, inú ẹ̀wọ̀n ló wà tí wọ́n ti lọ mú wá. Ọjà rẹ̀ ọdún 4, ọjà rẹ̀ ọdún 4 míì, ọjọ́ ọdún 8, ó tún lépa ọdún 4 míì, third term agenda. Ẹ ti rí i pé kò sẹ́ni tí fẹ́ débẹ̀ tí fẹ́ kúrò. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ọ̀tá ta ní wọ́n pọ̀ ju agbára wa lọ, ṣùgbọ́n wọn ò lágbára ju òfin lọ. Now, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣeun, ìdí ni wípé gbangba ni wọ́n ti mú lóyè Sunday Igboho. Ọlọ́run ṣeun, ìdí ni wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú olóyè Sunday Igboho. Ọlọ́run ṣeun wípé àwọn èèyàn tó yẹ kó dìde wọ́n tètè dìde. Ọlọ́run ṣeun wípé gbogbo àjọ àgbáyé ló ń wo orílẹ̀-èdè Benin, ló ń wo orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n mọ́nítọ̀ nǹkan tó ń lọ nípa olóyè Sunday Igboho. Kò sí dọwọ́ bò, kò sí lọ gbá àlùmọ̀kọ́rọ́ yín, ṣùgbọ́n bí tó fẹ́ já sí òun náà ló tún jẹ́ pàtàkì. Ìjọba Nàìjíríà wọn ò ní àǹfààní láti jagbà níbi tó wà, tàbí láti sọ pé kó máa bọ̀ níbi tó wà, tàbí láti kàn án nípa fúnjọba orílẹ̀-èdè Benin pé kó máa bọ̀. Now, oríṣiríṣi nǹkan ló rọ̀ mọ́ra wọn. Níwọ̀n bá àgbà tí orílẹ̀-èdè Benin tí wọ́n ti ń rí àwọn ìgbésẹ̀ tó ń wáyé lẹ́yìn tí wọ́n mú olóyè Sunday Igboho ni wọ́n tó mọ títóbi rẹ̀ bó ṣe tóbi tó. Ìgbà táwọn náà ti rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ ń bẹ tí wọ́n lè fẹ́ gbé. Ṣe mọ̀ pé èèyàn lèèyàn máa jẹ́, kí wọ́n má rí èèyàn wa gẹ́gẹ́ bí ẹran ńlá táwọn lè fi di ọlọ́rọ̀, tàbí táwọn lè fi ṣe bísínẹ́sì, tàbí táwọn lè fi gba ẹ̀tọ́ kan lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Orí ibi tá a wà nìyẹn.
So gẹ́gẹ́ bí àwọn agbẹjọ́rò ṣe sọ, wọ́n ní àwọn ìdí tá a fi nígbàgbọ́ wípé kò síjọba tó lè mú olóyè Sunday Igboho wá sórílẹ̀-èdè Nàìjíríà. Oh. Ọ̀kan nínú àwọn, mo fẹ́ ka ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn agbẹjọ́rò sọ ni o. Ó ní the federal government or Benin Republic won't be able to circumvent the law to bring him to Nigeria. He is currently prisoner of conscience in Benin Republic and the entire world is watching how the Benin government will manage the matter. Well, ẹ má bínú o, àtànà fóònù. Yeah. So kí làwọn ìdí? Ọ̀kan nínú àwọn agbẹjọ́rò olóyè Sunday Igboho tó jẹ́ SAN, ó ní the extradition treaty of 1984 between Togo, Nigeria, Ghana and Republic of Benin excluded political fugitives. It also states that where the fugitive will not get justice because of discrimination and or undue delay in prosecution, the host country should not release the fugitive. Lélẹ̀ tó jẹ́ wípé a ní ẹ̀rí tó dájú péjọba orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ní listen sólóyè Sunday Igboho with fear, kò ní sí fair justice. Agbára kan nípa agbára ológun tí wọ́n ń lò, ó náà ni wọ́n máa fẹ́ lò lórí ẹ̀ bí wọ́n ṣe lò lórí Nnamdi Kanu. Lélẹ̀ tó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ jẹ́ kí ìjọba orílẹ̀-èdè Benin kí wọ́n ṣe mistake láti release olóyè Sunday Igboho. Ó wá ní now Article 20 of African Charter on Human and People's Rights, to which the four countries are signatories, made agitation for self-determination a fundamental right to be protected by all countries. Lélẹ̀ tó túmọ̀ sí wípé olóyè Sunday Igboho kì í ṣe tọ́ọ̀gì, olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn, olóyè Sunday Igboho kì í ṣe adàlúrú. Ó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ ni, ó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀, ó ń béèrè fún òmìnira ìlú ẹ̀, ó ń béèrè fún òmìnira àwọn èèyàn rẹ̀ ni. Now, ọ̀nì this made Chief Sunday Adeyemo a political offender who cannot be deported and or extradited by the good people of the Republic of Benin for any reason. Ká fọkàn balẹ̀ pẹ̀lú yẹn. Now, àwa ń bẹ ìjọba orílẹ̀-èdè Germany àtìjọba orílẹ̀-èdè Benin láti gbé ìgbésẹ̀ akin. Why? Citizen orílẹ̀-èdè Germany lolóyè Sunday Igboho. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn ìlú òkèèrè wọn ò kí ń fẹ́ kí ìyà ó jẹ ọmọ wọn, wọn dẹ̀ kí ń fẹ́ kí nǹkan ó ṣe ọmọ wọn. Embassy wọn wà ní Benin Republic, embassy France wà ní Benin Republic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èmi máa release àwọn nọ́mbà wọn fún yín, máa release email court àti ti àwọn ìjọba lórílẹ̀‐èdè Republic of Benin tá a lè send message sí, tá a lè máa send message sí. Inú mi dùn, ọkàn mi balẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀jọ̀gbọ́n níbẹ̀ nínú ìran Yorùbá tá a dẹ̀ fẹ́ràn ìran Yorùbá, bóyá nílé àbí lókè òkun. Àwọn ìgbésẹ̀ wọ̀nyí tá a bá ní ká gbé, òun ní ká gbé, ká má rí ẹnì kankan. Ó dáa táwọn èèyàn bá lè máa lọ sí ààfin àwọn ọba láràárọ̀ láti máa plead sí wọn.
Ẹ má bá ẹni ọba kankan jà, ẹ má sọ̀rọ̀ àlùfàǹsá sí ọba kankan, ẹ má bu ọba kankan. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àwa ni wọ́n torí ẹ̀ jọba, tó bá jẹ́ pé ìlú ló yàn wọ́n sí ipò tí wọ́n wà, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n fẹ́ràn ìlú tí wọ́n jọba lé lórí, ó yẹ kí àwọn ọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ti gbé ìgbésẹ̀ akin, àbí àwọn ọba ilẹ̀ Yorùbá. Ẹnu mi àgò. Ìdí ni pé àwọn ọba, àwọn èèyàn lórílẹ̀-èdè Republic of Benin, Porto Novo àti Kútọ́nù, wọ́n jáde síta, wọ́n jáde síta. Ìrètí wọn ni wípé, ìgbàgbọ́ wọn ni wípé oyè tó kanra wò ó lè padà kó kanra ẹ̀dẹ̀. Ẹni tí wọ́n mú yìí, olùfẹ́ mẹ̀kúnnù ni. Ìjà tí ń jà ó lè padà kó báǹsì lórí àwọn náà níjọ́ kan. Ẹnìkan náà ni yóò dìde fáwọn. Àwọn wá dìde. Ọ̀pọ̀ èèyàn ló ti dé kóòtù láàárọ̀ yìí ní Kòtónú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kíran Yorùbá náà ó máa ṣe, kì í ṣe láti máa criticize ara wa. Ẹ̀ ó ṣe báyìí, ẹ̀ kò ṣe báyìí. Ẹ já gbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn, ká gbàgbé ọ̀rọ̀ àná. Ìrékọjá ti bálẹ̀ tó sún, tó ti lọ́ ti lọ. Iwájú ni ká wò. Ẹ má jẹ́ ká fún àwọn ọ̀tá láàyè láti wà àárín wa. Ẹ má jẹ́ ká fún àwọn ọ̀tá lọ́rọ̀ sọ. Now, lára nǹkan tí mo kà lẹ́ẹ̀kan wípé tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú ni olóyè Sunday Igboho, ẹ̀tọ́ ìjọba orílẹ̀-èdè Benin kò fi í lẹ̀, and treaty tí wọ́n jọ sign ní 1984 kò fààyè rẹ̀ lẹ̀ bákan náà. Meanwhile, ṣé kò wá rí bẹ́ẹ̀? Àwọn tó wà nípò òṣèlú, wọn ò fẹ́ ẹni tí yóò sọ wípé káwọn kú níbẹ̀. Ntọ́lóyè Sunday Igboho dẹ̀ ń sọ, tí ń ṣe, tí gbogbo wa ń ṣe, òun náà ni wípé a fẹ́ ìjọba tiwa fúnra wa, ìyẹn self determination, either within or outside Nigeria. Lélẹ́yìí tá a dẹ̀ mọ̀, tá a dẹ̀ ń sọ, tó dẹ̀ hàn nínú rally gbogbo tá a ti ṣe. To God be the glory. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ran olóyè Sunday Igboho lọ́wọ́ nípò tó wà yìí. Lára rẹ̀ ni gbogbo rally tá a ṣe, kò sẹ́ni tó farapa, kò dẹ̀ sẹ́ni tó gbẹ́mìí mì. Gbogbo àgbáyé ló dẹ̀ ń wò wá. Wọ́n dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tí ń sọ ń bẹ̀, òun náà ní bí gbogbo wa ṣe máa sowọ́ papọ̀. Eléyìí ni òdùn máwọn olóṣèlú ń ná, torí wọn mọ̀ wípé yóò jẹ́ ìtẹ́wọ́gbà tó bó ṣe jẹ́ ìtẹ́wọ́gbà. Now, olóyè Sunday Igboho, political fugitive ni, ẹ̀mí ẹ̀ wà nínú ewu. Secondly, if the Nigeria government cannot convince the Benin Republic government that Sunday Igboho will receive fair trial, wọn ò ní release ẹ̀. Ìyẹn túmọ̀ sí wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn. That is, gbogbo wa ti mọ̀ wípé kò lè rí fair trial ní Nàìjíríà. Ṣebí ìjọba tí ń bẹ lóde ni ẹ bá ti róyún kínní tí mọ̀ pé funfun ni yóò fi bí. Kò lè ever rí fair trial lórílẹ̀‐èdè Nàìjíríà. With that, ìjọba orílẹ̀‐èdè Benin wọn ò ní lè fílẹ̀. Number three, under Article 20, gẹ́gẹ́ mo ṣe kálẹ̀ kan, under Article 20 of African Commission of Human and People's Rights, to which Nigeria and Benin Republic are signatories, to self-determination is a fundamental right to be protected by all countries. The article states all peoples shall have the right to existence. They shall have the unquestionable and unalienable right to self-determination. They shall freely determine their political status and shall pursue their economic and social development according to the policy they have freely chosen. With that, olóyè Sunday Igboho wà lójú ọ̀nà. Pápápá ni mo fẹ́ ṣe o, mi ò fẹ́ pẹ́ ń bí i. Báwọn update yẹn bá ṣe ń lọ, á láǹfààní láti mọ fúnra wa.
Ẹ jẹ́ kí n fún yín ní àwọn email address tó máa wúlò fún wa. Number one, ẹ mú bírò kẹ́ ẹ máa kọ́lẹ̀ o. Later mo máa padà fi sí ibi topic program yìí. Number one, Ministry of Justice, Republic of Benin. Email, ẹ máa gbọ́ o, email moj@justice-gov, ìyẹn gov.org. Email dot email MOJ, ìyẹn Ministry of Justice, moj@justice-gov.o.org. Nọ́mbà wọn, ẹ̀kọ́ lẹ̀ o, especially ẹ̀yin tẹ́ wà ní Republic of Benin, ẹ máa bá wa send message sí wọn. Ntẹ́ mọ̀ sọ fún wọn náà ni pé olóyè Sunday Igboho olùgbàlà ni, olùgbèjà mẹ̀kúnnù ni, and kì í ṣe ọ̀daràn. Ẹ mú nọ́mbà, ẹ mú wèé yín, ẹ mú báyìí ròyìn kẹ́ máa kọ nọ́mbà yìí sílẹ̀: +229 21202247, +229 21202247. Ìkejì, +229 21202223. Ìkejì, +229 21202223. US ambassador ní Benin, òun náà ni lórílẹ̀‐èdè Benin, òun náà nọ́mbà ẹ̀ òun ni +229 21300650, +229 21300650. Germany ambassador lórílẹ̀‐èdè Benin, +229 2131296767 jàre. French ambassador, +229 21365533. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Another email tí yóò tún wúlò fún wa, òun náà ni courtclerk@judiciary-benin-gov.com tàbí courtclerk.gov@gmail.com. Message tá a mọ̀ send sí wọn, òun náà ni wípé olóyè Sunday Igboho ọ̀rẹ́ mẹ̀kúnnù ni, olùgbèjà ọmọ òrukàn ni, olùrànlọ́wọ́ aláìní ni, kì í ṣe ọ̀daràn, kì í ṣe adàlóró. Èmi Àkàndá ò tí ì rí jù báyìí lọ lónìí. Láìpẹ́, bó bá tún ṣe ń lọ, á tún máa jẹ́ kẹ́ gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má gbàgbé láti like, follow page yìí lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Bákan náà ní YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live. Àánú Ọlọ́run aláyò nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Wàhálà tìdààmú ò ní fi lé wa ṣe bùgbé lágbára Ọlọ́run. Á rẹ́rìn ayọ̀ lórí èèyàn wa, lórí ọ̀gá wa, lórí ẹ̀gbọ́n wa, lórí ọmọ ìyá wa, olóyè Sunday Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà, pẹ̀lú ògo Ọlọ́run. God bless you all. Bye. Gàrí o.